Ní ká gbàdúrà nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ ó fẹ́ jáde láyé, ẹ gbàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ gbàdúrà wọ́n má fi bọ́ǹbù já plane tí èrò pọ̀, èrò pọ̀, èrò.
Pray. They will not use bomb to bring a plane down to kill a lot of people.
Bomb. Wọ́n má já plane. Kò sẹ́ni tí ó yé o.
And no one will survive.
Olúwa ní olórin kan.
One musician, One musician, He has conquered battle for him.
Olórin. Òun ti ṣẹ́ ogun fún. Àwọn onídàgbàsà. Olúwa ní wọ́n tún fẹ́ gbé ogun yẹn dìde. Olórin fújì lélẹ́yìí, fújì. Olúwa ní ká fi àdúrà ran Pasuma, Pasuma. Olúwa ní kó gbọ́ pé àwọn tó fẹ́ pa wọn ìpadà lẹ́yìn ẹ o.
Bí Táyé, mo ní o búra, àní o jáde kó o búra, sọ pé o gbèrò, o ṣègbìyànjú kí Pàṣọ kú.
Orílẹ̀-èdè ìkà kan. Wọ́n ní irinṣẹ́ ìkà.
One wicked nation. They have instrument of
Wọ́n á ṣe bí Iran bẹ̀ tí wọ́n ṣe wọ́n ní dàbí Iran.
They will
Wọ́n máa lọ bá nǹkan kan jẹ́ l'Amẹ́ríkà, nǹkan tó sì lágbára dẹ̀ ni.
They will destroy.
Olúwa ní ká gbàdúrà, wọ́n fẹ́ fi ikú jẹ odidi ìlú kan run, ìlú yìí dẹ̀ tóbi. Ọlọ́run sọ wípé àwọn nǹkan kan yóò ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí ní orílẹ̀-èdè tí a wà yìí, kí oníkálukú kó gbàdúrà fún ààbò.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ọ̀rọ̀ tún ti ṣẹlẹ̀ wàyí. Ọ̀rọ̀ ọba lè adìtàn. Ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ni, ìránṣẹ́ Ọlọ́run asọ̀rọ̀sẹ̀, Pastor Prophet Adébáyọ̀ tún ti jáde. Wọ́n ti jáde nípa ìran kan tí Ọlọ́run fi hàn wọ́n, pàápàá nípa orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ríran nípa Pasuma, níbi tí wọ́n ti sọ wípé kí gbogbo ènìyàn jọ̀ọ́ kí wọ́n gbàdúrà fún Pasuma. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn wòlíì kan rìnà ikú sí Pasuma, tí wọ́n sì sọ wípé Pasuma máa kú o, wípé kí wọ́n gbàdúrà. Pásítọ̀ Ṣẹ́gun wá sọ wípé Ọlọ́run ti ré ikú ìgbà náà kúrò lórí Pasuma, ọ̀gá ńlá fújì. Wọ́n ní ṣùgbọ́n báyìí o, àwọn rí gbayagbaya nínú ìran àwọn, níbi tí Ọlọ́run ti fi àwọn wípé àwọn kan tó ti ń gbèrò láti pa ọ̀gá ńlá fújì tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma. Wọ́n wá ní kí gbogbo àwọn ọmọ ènìyàn kí wọ́n máa gbàdúrà fún Pasuma, kan má dókun ẹ̀mí ẹ̀ légbodò. Ṣùgbọ́n ṣá o, arákùnrin kan ti jáde nínú èyí tí wọ́n fi hàn wá, nínú èyí tó ti sọ wípé òun rí Táyé Currency àti àwọn kan tí wọ́n kóra wọn jọ pọ̀ láti pa ẹni tí wọ́n ń pè ní Pasuma. Òun ti wá búra wípé gbogbo ohun tó ń sọ yìí pé òótọ́ ọ̀rọ̀ mà ní. Arákùnrin tí mò ń sọ yìí, wọ́n fi fọ́nrán ẹ̀ hàn wá níbi tí ó ti lọ ra Quran tó sì ra Bíbélì tuntun, tó ní ó dáhùn lójú wípé bóun bá fi Bíbélì tuntun àti àlùkùrán tuntun búra, ọ̀rọ̀ òun yóò tètè jẹ́ gẹ́gẹ́ bí iná ni. Níbi tí ó ti sọ̀rọ̀ sákì wípé níṣẹ́ ni Táyé Currency ń sọ̀rọ̀ wípé òun ó pa Pasuma. Ó ní Ọlọ́run ti mú Pasuma báyìí, wípé màmá ẹ̀ ti kú. Ọ̀rọ̀ pọ̀ tí Prophet Ṣẹ́gun máa sọ nínú ọ̀rọ̀ wọn, níbi tí wọ́n ti ní àwọn ríran pé ọba kan sì máa kú láìpẹ́ yìí, níbi tí wọ́n tún ti sọ àsọtẹ́lẹ̀ wípé àwọn rí plane kan tó já o, wípé ọ̀pọ̀ ẹ̀mí ló sì ṣòfò ńbẹ̀, níbi pé ẹnìkankan ò jí ńbẹ̀. Àwọn àní ká gbàdúrà dáadáa kíkì ní ọ̀hún má ṣẹlẹ̀. Onírúurú ọ̀rọ̀ ni wọ́n sọ nínú fọ́nrán ọ̀hún, níbi tí wọ́n ti sàwọn àdúrà kan, àwọn àdúrà tí wọ́n ní káwọn àbí ọmọ ọgbà, gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá. Tọ̀ bó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbáyé tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwọn ń bẹ̀ yín ni o, ẹ bá wa dọ́rẹ̀ẹ́, káwọn náà ó sì bá yín dọ́rẹ̀ẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láti ti àgbo pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ jẹ́ àjọ gbàdúrà fún Pasuma, ẹ jẹ́ àṣẹ àìkú délé ìkíní wọn kan Pasuma lára, ẹ jẹ́ àgbẹ̀mí ẹnìkan là, ẹ jẹ́ àṣẹ àkáàkiri orí social media káwọn èèyàn ó lè rí i pé àsọtẹ́lẹ̀ míì ti jáde. Bá a ṣe jọ jáde gbàdúrà fún Pasuma nígbà náà tí Ọlọ́run yí ibi kúrò lórí ẹ̀, ẹ jẹ́ àjọ gbàdúrà fún Pasuma. Ẹ ṣe àyè káàkiri social media, ẹ ṣe àyè káàkiri gbogbo ibi tí ẹ lè ṣe àyè dé tó ti lè kan Pasuma lára. A ò ní gbọ́ búburú sí Pasuma o, a ní gbọ́ búburú sẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á subscribe síbẹ̀ ká lè máa rí wa gbọ́ bí àwọn irú nǹkan báyìí bá ti ń jáde. Ẹ má gbàgbé láti ti àgbo pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ ká gbọ́n tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí bàálù tó fẹ́ jábọ́, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti lórí Pasuma. Ẹ jẹ́ máa bí tó ń bọ̀.
Olúwa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí.
Lord is talking concerning this nation.
Nípa president yẹn ọkàn mi. Àwọn oníkọ̀wọ́ sí nìjìnìyàn. Olúwa ní olórin kan.
One musician, One musician,
Olórin. Òun ti ṣẹ́ ogun fún.
He has conquered battle for him.
Àwọn onídàgbàsà. Olúwa ní wọ́n tún fẹ́ gbé ogun yẹn dìde. Olórin fújì lélẹ́yìí, fújì, fújì, fújì. Àwọn onídàgbàsá sí nìjìnìyàn. Olúwa ní ká ẹ fi àdúrà ran Pasuma, Pasuma. Olúwa ní kó gbọ́ pé àwọn tó fẹ́ pa wọn ìpadà lẹ́yìn ẹ o, torí àánú lòun fi ń yọ o. Olúwa ní nǹkan kan ṣẹlẹ̀ ẹni náà kan wuli kẹwàá. Ọlọ́run ní nǹkan kan ṣẹlẹ̀ sí láìpẹ́ yìí, ṣùgbọ́n àwọn tó wà nídìí ẹ̀wọ̀n ìjáwọ́ òun lòun kàn mọ̀ọ́mọ̀ fún ní ìṣẹ́gun òun ní kẹlẹ́ bí tàbí sílíà. Olúwa ní jòkójòkó ló fẹ́ pa á.
Ọwọ́ kan wọ́ lórí ọ̀rọ̀ Pàṣọ. Ọmọkùnrin yẹn ṣọ́ra dáadáa, kó ṣọ́ra, kó kún fún àdúrà. Àwọn jogojogo bẹ́ẹ̀ mo fẹ́ kọrin, mo fẹ́ kọrin Barrister fún yín. Wá oúnjẹ wá oúnjẹ o. Ẹ̀yin ọmọ bàrí, ẹ lè gbé ní kò sí lè gbé bàrí mi ìrọ̀lẹ́dẹ̀ ń pa gbogbo yín lẹ́ ń gbé ńkọ̀kọ̀. Praise the Lord.
Hallelujah.
Abu ijini nare tavaselia. Olúwa ní kárákùnrin yẹn kún fún àdúrà bí hali ní kabaselijà. Ọlọ́run sọ pé kó lọ tọ́jú àwọn aláìní. Olúwa ní kó sọ fún arákùnrin yẹn, ẹ mọ̀ pé ìgbà kan bí ó dárúkọ Olúwa rán mi sí Kọ́líńtì, ṣé kò ṣẹlẹ̀ sí? Tí pàṣẹ lọ́lọ́run ti ń sọ yìí o, àbí? Ṣèbí wọ́n fi ẹ̀kọ́ gbé yín dè ní ẹ̀kọ́. Wọ́n fi ń gbàjàgà, èmi òkúkú lẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu mi. Wípé kájọ dọ́ọ̀rùn ká gbàgbọ́ ọ̀tá. Ẹni ah prophet tún sọ̀rọ̀ pa bí mo ṣe ń sọ̀rọ̀, àwọn social media máa gbé mi, ẹ máa rí nísìn tí ó máa pé 3 hours, gbogbo tí mo sọ lẹ máa rí lórí fóònù yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn àtọ̀lé wọn kún fi mí powó ni, wọn dẹ̀ sàdá mẹ́wàá fún mi. Amen.
Amen.
Orin ni ẹ ó máa ṣe yín o. Hallelujah.
Hallelujah.
Ah, bíṣọ wobi oní kì í sọmọ Ọlọ́run ẹ, tòbí wọ́n ló ń dájọ́ ẹ wobi òun wo babaláwo mi die minute, last minute, Jésù ànáwọ́ gan tó ti gbọ́. Ẹ máa kórìíra ìwọ ni born again. Wo daddy yín, daddy yín ó déwájú bàbá wa yìí. Ọlọ́run tẹnu bàbá wa yìí sọ fún daddy yín tó gbé táì sọ́run yẹn pé ṣé wọ́n ní ikú òmọ yìí àbí? Ọlọ́run lòun ò ríṣẹ́ gbogbo tó ń ṣe. Ó fi àwọn èèyàn sí àjàgà, ó fi wọ́n sí ìgbèkùn lórí gbogbo àjàgà, gbogbo àwọn ẹ̀kọ́ yẹn lọ yí padà kó o máa wá lọ sí gbogbo ìjọ káàkiri lórí. Èmi ò tiẹ̀ rí iṣẹ́ rẹ̀ tó parí. Ìwọ ní pàṣẹ kì í ṣọmọ Ọlọ́run, ẹ máa dájọ́ lọ àmẹ́ni tí ó wọ̀ bẹ́ẹ̀.
Mo lọ ra Quran tuntun ni. Mo lọ ra I go buy wo Bible tí wọ́n kọ́ lọ yá lélẹ̀. Ṣe rí Bible yìí bọ̀, mo wá rí i pé kò ní í dùn dáadáa. Ẹ̀ Bible tuntun, Quran tuntun àti Bible tuntun, ní téèyàn bá fi ṣe ṣáṣáṣá ló máa jẹ́. Ó máa wọ bí Táyé. Mo ní o búra, àní o jáde kó o búra, sọ pé o gbèrò, o ṣègbìyànjú kí Pàṣọ kú. Ẹ nà aṣọ́dún ìlú sí ń bá bọ̀ ní ó sọ fún mi nà ó láti 2019 ó lẹ́mìí ẹ̀ yìí ni. Ṣùgbọ́n ìwé tó sọ fún mi ni onígbà tí yẹ ẹ kú, ìgbà tó sọ pé ó sọ pé àyè ẹ ti kú, kò ságbára lọ́wọ́ ẹ̀ mọ́, kò ságbó. Ó sọ Wálé ló máa ba tiẹ̀ jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kó jáde, Wálé ló máa yẹ kó jáde, torí mi náà ń jẹ́ kẹ́ ba tèmi jẹ́. Irọ́ lẹ́yìn mú wá, èmi á máa sọ tọ̀rọ̀. Tí n bá ti parọ́ mọ́ yín, Kùrán lélẹ̀ kó bá mi jà bọ̀. Tí n bá ti parọ́ mọ́ yín, Táyé àti Wálé, Kùrán á bá yín jà, Kùrán á bá yín jà, Kùrán á bá yín jà, Kùrán á bá yín jà. Àwọn tó láyé bá yín jà, àwọn tó láyé bá yín jà, àwọn tó láyé bá yín jà. Àáfà bá yín jà, pásítọ̀ bá yín jà, babaláwo bá yín jà, ògùn bá yín jà, lákàyà bá yín jà, gbogbo ìgbìmọ̀ ayé á bá yín jà. Àwọn tó láyé bá yín jà, wọ́n bá yín jà. Ẹ̀ ní ṣoríire ẹ̀yin ẹ̀ mọ́.
Ọ̀sìnà ẹ̀yìn ní ẹ̀rìtàmì kàmísìlẹ̀. Sàmì láìpẹ́ yìí ó máa rìnà kórè. Àdúrà ló ń ṣe fún yín omi húlì ẹni dàbíyà. Lórúkọ Jésù, ilẹ̀kùn máa ṣí o.
Àmín.
Ìhàndì hálù ríta fi sí ní ìkùnmí. Olúwa ní ká gbàdúrà nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ ó fẹ́ jáde láyé. Ẹ gbàdúrà ràn wọ́n lọ́wọ́ ìyẹn ọkàn mi. Ẹ̀ẹ́dì anjíní ká fásitì yẹn. Ah ah. Ó ga o. Ah. Ok. Ẹ gbàdúrà kí wọ́n má fi bọ́ǹbù já plane tí èrò pọ̀, èrò pọ̀, èrò.
Pray. That they will not use bomb to bring a plane down, to crash a plane that is filled with a lot of people.
Bomb. Kó má já plane. Olúwa ní ẹ̀kọ́ lẹ̀ kò sẹ́ni tí ó yé o.
That no one will survive if it happens.
Ẹ jẹ́ gbàdúrà kí eléyìí má ṣẹlẹ̀.
Let's pray that this should not
Àwọn onílé jẹ́ káfọ́ sẹ́lẹ̀ jìnnà. In the elikafastel. Olúwa ní ká gbàdúrà, wọ́n fẹ́ fi ikú jẹ odidi ìlú kan run. Ìlú yìí dẹ̀ tóbi.
They want to use that to destroy a whole city.
Ìhànìkẹ́ wọ́n sẹ́lẹ̀ jìnnà kàpọ̀lìà. Olúwa ní ká gbàdúrà.
Lord ask us to pray.
Àwọn tá ń pè ní leader yín, wọ́n máa dá ogun lẹ̀ láwọn apá ibì kankan.
Those you are leaders, they will cause trouble.
Ìlú máa dàrú. Ìhélẹ́jì ní kàkúsìdìà.
Olúwa sọ fún mi wípé òun bá ẹ̀yin kan dá májẹ̀mú ààbò, ààbò yẹn sì ti wà pẹ̀lú yín.
The Lord said,
Àwọn ìnáka wúsílẹ̀ jì ní kàpólíà. Olúwa ní sọ fẹ́ gbọ́n rẹ, Olúwa ní ó ní ìpè ìjìnà ẹ̀ka wúni kẹsìrì jìnnà. Olúwa ní kó lọ wá ojú Ọlọ́run, kó má jẹ́ pé láti ibi ẹsẹ̀ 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 báyìí yóò bá fẹ́ gbọ́ràn kọ́lọ́ má fẹsẹ̀ bàjá. Àwọn ní ìsà ìjìnà. Ìdí ní kúndínkì ìdí ìnìkàwúdí ìdí. Ìháníkà fọ́sálẹ̀ jìnnà. Ẹ múra dáadáa, eléyìí ò ṣe sọ gbogbo wa kọ́ léèyàn. Ìbínága wúsìlì jìnnì kàpólíà. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Lùkìlìkì wúsìlì jìnnì kàpólíà. Ìwọ ọkùnrin yẹn, ṣọ́ra, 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 ṣọ́ra. Ìnága wúsìlì jìnnì kàpólíà. Olúwa ní kí n sọ fún ọkùnrin yẹn, Ọlọ́run ní májẹ̀mú ìjọ ìfẹ́ ṣiṣẹ́ lórí ẹ, ṣùgbọ́n àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, májẹ̀mú yẹn dẹ̀ fẹ́ kọ, ó fẹ́ kọ̀yìn sí ẹ. Hádìínà ká fọ́sálẹ̀ jìnnìyà. Ọlọ́run sọ pé ẹ̀yin kan wà, ẹ ti dé ibi àti ṣe lógo, ẹ gbàdúrà, ẹ gbàdúrà kí ogun àìmọ̀ kó má yọjú wẹ́rẹ́. Olúwa ní kẹ́ gbàdúrà, Olúwa ní kẹ́ gbàdúrà. Èsì ní ká ó jìnnìyà. Olúwa ní kó sọ fún obìnrin, Olúwa ní kó má bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí. Ìhálí ká fọ́sálẹ̀ jìnnìyà. Ṣùgbọ́n kó kíyèsára, kàn fàdúrà ran bàbá rẹ lọ́wọ́ kan má pàjẹ́. Àrínà. Ọlọ́run sọ wípé òun wà láàrin yín nínú ìjọ yìí. Áwìrì náà kò fọ́sẹ̀lẹ̀. Ọlọ́run sọ pé òun ń ṣe àwọn iṣẹ́ kan tó lágbára débi wípé òun ti fi àmì wọ̀n fún àwọn ìránṣẹ́ Ọlọ́run kan nínú ìjọ yìí. Àrínà ẹ̀sìkẹ̀bẹ̀. Ẹ mọ jẹ́ n sọ ní sùúrù. Olúwa ní ẹnìkan ní àìlera níbí. Olúwa ní kó wá ojú òun Ọlọ́run, kó ké pé òun fún ọjọ́ 3, òun á mú àìlera yẹn sàn, torí wípé ẹ̀gún àti ẹ̀ṣẹ̀ ló kọ́ sí àìlera yìí. Bí ẹni àkàkùjì. Olúwa ní àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí wọ́n lọ bá òun pàdé ní etí òkun, òun fi àwọn àmì wọ̀n wọ́n nípa ìjọ yìí. Èdè kàbùsùlì jìyà. Olúwa ní ẹ múra dáadáa torí àwọn kankan yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Káwọn ẹni ògo má gbàṣẹ́ ògo lára rẹ. Agara. Okay. Ẹ ìyẹn lẹ a lè sọ gbogbo wa kọ́ léèyàn. Ìkàwé ní mùsùlùmí ní kàpọ́lìà. Ah, ó ga o, ó ga o, ó ga o. Orílẹ̀-èdè ìkà kan, wọ́n ní irinṣẹ́ ìkà.
One wicked nation. They have instrument of wickedness.
Wọ́n á ṣe bí Iran bẹ̀ tí wọ́n ṣe, wọ́n ní dàbí Iran.
They will want to look like Iran, but they are not Iran.
Wọ́n máa lọ bá nǹkan kan jẹ́ l'Amẹ́ríkà, nǹkan tó sì lágbára dẹ̀ ni.
They will destroy something that is serious, tangible in America.
Kùrínà àwọn kébì sè. Olúwa ní kan sọ fún Trump kó yí padà ibi tóun ọ̀nà tóun fẹ́ gbé gbà, ó ti fi ara yẹ̀ lọ́nà yẹn. Áwùrí. Ìkúlí náà sì sí ni. Èmi kúrìà ẹ̀nà sí náà. Olúwa ní ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà, àjùlọ kan ń bọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Bí handi ẹnìkàfà. Olúwa nítorí pé òun gangan ni Ọlọ́run àjùlọ. Àwọn ìnáka fàṣítàlẹ̀ jìnnìyà. Olúwa ní ohun tóun bá dàrú kò sẹ́ni tó lè tó. Àwọn ìnáka ìkàfà. Nítorí pé òun ti dàrú, kò lè ṣe é tò fún wọn. Bí àwọn ìnáka fàṣítàlẹ̀ jìnnìyà. Àwọn tó ń sọ pé àwọn lágbára láti tò, òun fẹ́ pa wọ́n run báyìí. Ìsìnàgà. Ọlọ́run lòun máa pa ìkà fún ìkà láìpẹ́ yìí, òun á pa ìkà fún ìkà, ìkà á tún pa ìkà. Olúwa ní ìkà máa pa ìkà léra ẹ̀kọ́ lẹ́ o. Ìdí sẹ́kàbù, ìdí náà yìí ní sẹ́kàbù. Oh God. Okay. Ah, ọjọ́ ti lọ. Ẹ má kọ́ sẹ́kàbù. Ẹ Ẹ fi àdúrà ran Tàwúrè lọ́wọ́.
Use prayer to help Traore.
Wọ́n ti parí iṣẹ́ rẹ̀.
They finished his work.
Ìnákàwé. Ah, ok. Wò ó fìyẹn lẹ̀, jẹ́ kí tí wọ́n máa bá wọn. Èmi kò fún síríkì ni à. Àní sùúrù, má jẹ́ ń kàwé màmá yẹn, àlejò ní mi ilé ká. Haúsí náà kí bí jìnnì kùbí. Mo gbàládùra, ó yá, wọ́n máa fi re náà tiẹ̀.
Àmín.
Bihali halida ìjìnìrà tàbí. Wo lẹ́tà ayọ̀ tó wà ń pamọ́ ìwọ́n máa fi lé ẹ lọ́wọ́.
Àmín.
Òkùnkùn ìlí rẹ̀ dàbà. Iye àwọn olóore rẹ̀ máa ṣí sí ẹ.
Àmín.
Bìkàwó ní jí nínú àrí bàbá sílìjì. Lẹ́yìn àjíǹde yóò máa rọ́nà lọ.
Àmín.
Àwòdàbà. Ẹsẹ̀ rẹ̀ máa mọ bí ògo.
Àmín.
Àdàbà. Ọwọ́ rẹ̀ yìí, ó máa fi gbáre.
Àmín.
Ìhànúkà wọ́sálẹ̀ jìnnìyà. Sàmì, ó máa gba ìpè ayọ̀.
Àmín.
Ìnáka wọlé fún sinmi jìnnìyà. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìjọba, Ọlọ́run máa gbélé ẹ lọ́wọ́.
Àmín.
Àwọn náà fún sálẹ̀ jìnnì kàbọ̀. Ẹ̀ẹ́. Ok o. Ẹ wo bí.
Look here.
Ẹ sọ fọ́gàá yín kó lọ farapamọ́ síbi kan lọ́jọ́ 3 kíákíá kíákíá kọ́sẹ̀ tó parí. Ó fi ara pamọ́ o. Ó fi ara pamọ́. Ó sì náà fi sinmi jìnnìyà. Olúwa ní tó bá fara pamọ́, àṣírí kan máa tú lẹ́yìn ẹ̀. Gbogbo irinṣẹ́ ogun tí ọ̀tá rẹ̀ kó dání. Sàmì, ó yá, kó fi para ẹ̀.
Àmín.
Àwọn sọ̀bọ̀nà kú bí dínà kápẹ́dìà. Lẹ́yìn àjíǹde yìí, àánú máa fọhùn.
After this resurrection, Àmín.
Mo láàánú máa fọhùn.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Wá ké hallelujah pẹ̀lú agbára.
You shout hallelujah with power.
Ṣé o lè ká hallelujah báyìí, daddy? Sàmì, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
You do not pray that prayer very well.
Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Fi omi ṣiṣẹ́ agbára ńlá.
Use this water for great works of power.
Fi omi ṣiṣẹ́ ìyanu ńlá.
Use it for the works of great miracle.
Ẹ ṣọ́ra, ẹ yé máa rìn káàkiri, ẹ jọ̀ọ́.
Please, no roaming about when we are praying.
Máa ń bẹ̀ yín, ẹ kì í gbọ́ràn.
Please. Please stop roaming about when we are praying.
Ẹ yé máa rìn káàkiri.
Stop roaming about while we are praying.
Ẹ má jẹ́ kí tiwa dì. Fi omi ṣiṣẹ́ agbára ńlá.
Use this water for great works of power.
Ìwọ omi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Use this water, hear the word of God.
Ṣe iṣẹ́ ìyanu fún ayé mi.
Do the work of miracle for my life.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Go.
Ṣiṣẹ́ agbára. Ṣe iṣẹ́ ìyanu. Ṣe iṣẹ́ agbára. Ṣe iṣẹ́ ìyanu. Ṣàmì, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. We set gold for those that know the value.
Mo gbàdúrà.
I pray.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà ní London.
All children of God in London, I command of Yoruba race
Mo parí àṣẹ ni. Tẹ́ jẹ́ ọmọ Yorùbá. Mo rán àṣẹ sí yín.
And send authority to you.
Ọjọ́ ibi ní London kó yẹ̀ lórí yín.
Amen.
Nínú tẹ́tẹ́. Ok. Wá gbàdúrà sómi yẹn dáadáa.
Now pray on that water very well.
Mo mọ̀ pé ó máa ríra lọ́pọ̀.
I know you are going to get it cheap.
Ohun tó mú kọ́ lọ́run sọ.
For God to have said something about it,
Cheaper cheaper náà máa gbélé ẹ lọ́wọ́.
You get it very cheap.
Àkókò tán bá gbé wá yẹn gan ló máa rówó rẹ̀.
At the time they will introduce it to you, you have money to buy it.
Ẹ jẹ́ á gbàdúrà sómi yẹn.
Let's pray over that water.
Fi omi ṣe iṣẹ́ agbára fún mi.
Use this water for the works of power for me.
Fi ṣiṣẹ́ ìyanu má ní gbàgbé.
Use for the works of miracle that I can never forget.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jọ.
Please,
Omi kọ́ ló fẹ́ gbàdúrà sí, mo gbó nǹkan.
I heard a voice.
Omi kọ́ ló fẹ́ gbàdúrà sí o.
You are not to pray on the water now.
Olúwa.
Lord,
Olúwa ní ká gbàdúrà pé ohun tó wọ́n jẹ́ ń rí lọ́pọ̀.
That that which is very scarce, very expensive, let me get it cheap.
Ohun tó wọ́n yìí.
This thing that is expensive, that is scarce.
Èmi ò mẹ́ni tó fẹ́ gbé nǹkan tó wọ́n.
I don't know who they want to give that thing that is cheap, that is sorry, scarce.
Tán ní kó wá rà lọ́pọ̀. Èmi ò mẹ́ni yẹn láàrin wa o.
Come and buy cheap. I don't know that person.
Ohun tó wọ́n yìí.
This thing that is scarce, that is expensive.
Jẹ́ kí n rí rà lọ́pọ̀.
Let me buy it cheap.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà.
Orúkọ Jésù.
Jẹ́ n rí rà lọ́pọ̀. Jẹ́ n rí rà lọ́pọ̀. Ohun tó wọ́n. Jẹ́ n rí rà lọ́pọ̀. Gbà dáadáa. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Omi ọwọ́ rẹ̀ yẹn, ó gbàgbọ́, ó gbàgbọ́, Ẹ̀mí Mímọ́ kó wọnú ẹ̀.
Àmín.
Tó o bá gbàgbọ́ lórúkọ Jésù, kó jẹ́ bí idán.
Àmín.
Kó paṣẹ ìṣòro.
Àmín.
Torí pé ó gbàgbọ́ ló ṣe ṣàmì, omi ọwọ́ ẹ̀ yẹn kó péré wá.
Save Àmín.
Ṣàmì, omi tó gbé dání yẹn kó ba iṣẹ́ ọ̀tá jẹ́.
Àmín.
Ẹ̀gún, èpè, òrìṣà, ìdè, ọfà, omi tó gbé dání yẹn kó jó dànù.
Àmín.
Omi tó gbé dání, ó yá, kó sọ òkú di alààyè.
Àmín.
Ṣàmì, omi tó gbé dání yẹn kó sọ ẹ̀gàn dògo.
Àmín.
Omi tó gbé dání yẹn, tó o bá ti lò, kó dá ìkólọ rẹ padà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Lórúkọ Jésù.
Ẹ jókòó díẹ̀.
Have your seat.
Ẹ́ wọ́n jọ wà pọ̀. Kọ́kọ́ wà lọ́tọ̀, kíyàwó wà lọ́tọ̀. Níbi tọ́rọ̀ dé, tó bá ti délé kan sora wọn pọ̀. Ní ṣọ́ọ̀ṣì kan yapa, ẹ̀yapa náà, ẹ̀yapa báyìí. Yes, èlò ẹ̀ máa fún wa lé. Kí n jọ torí Ọlọ́run. Nígbà tó gbàdúrà sọlọ́run, tó sọ pé kó jọ kó tó ṣàánú fún ẹ. Ó yá, èlò máa fún wa lé? Èlò ló máa fún mi lé? 50. Bẹ́ẹ̀ ṣe gba iṣẹ́ odidi méjì tó ẹ fi jókòó yìí. Ẹ̀kọ́ 50. Ẹ ṣe transfer fún wa báyìí. Yes. Ẹni Olúwa, màmá ẹni Olúwa. Ẹni Olúwa. Ah, ṣe tún gbọ́ orúkọ ńlá. Ah, ẹni Olúwa lèmi náà o. Kàwé. Tèmi, Mrs. Tèmi Tọ́pẹ́. Wọ́n wá. Wọ́n ti san. Èèlò nìyẹn? Màá pè fún mi nọ́mbà ẹ̀, màá pè. Amẹ́ríkà ló ti wá. Yóò san by force by fire. Wọ́n ti san. Èèlò ló jẹ wá? Ìbò ní fóònù nọ́mbà. Jẹ́ ń pe nọ́mbà ẹ̀. Àṣírí máa túṣẹ̀. Kí mọ̀ mí. Ẹ ti san. Ọ̀la lẹ fẹ́ san. Ah, nítorí pé mo lọ mú fòlẹ̀ tètè ajẹ́wọ́ ara yín. Ó yẹ. Pópó ọlá. Pópó. Pópó. Ọ̀nà pópó. Èló ló jẹ wá? ₦1 million. Ó yà mí fọ́tò. Ẹ́ tó pledge wa. Mrs. Grace. Orí ọ̀fẹ́. Olórí ọ̀fẹ́. Àwọn Biscuit. Sweet. Èló náà jẹ wá? 100,000 mo fẹ́ gbà lọ́wọ́ yín. Èwo lẹ́mí wí ní kọ̀kọ̀? Èwo lẹ́mí wí ní kọ̀kọ̀? Mo fẹ́ gbọ́ ní gbangba. Bẹ́ẹ̀ gbọ́. Ọ̀la ọjọ́ Monday lọ́la. Ọ ẹ mi àṣẹ transfer wò. Òjèṣà ni ọ́, Òjèṣà lọ́mọ mi. Ọmọ mi kò mi bá mi kọ ìwé. Ẹ Ìjẹ̀ṣà la jogún ṣọ́ọ̀ṣì. Àwọn ní ẹnì rí ṣọ́ọ̀ṣì jogún. Ìjẹ̀ṣà ní jogún ṣọ́ọ̀ṣì yìí níbẹ̀ mẹ́ni gbà kan jogún ṣọ́ọ̀ṣì. Ìjọba ọ̀run la jogún ibi. Ọlọ́run ọ̀run la jogún. Ẹ ìjẹ́ wa lówó kẹ́ tó jogún ṣọ́ọ̀ṣì náà. Ẹ sanwó. Yes. Ẹ. Ó wà mí. Olúwa ṣeun wà mí. 150,000 òun ló wà mí. Ọ̀ya, send ẹ, send ẹ, send ẹ. Ẹ ọmọ mi ò bímọ tó tórú ẹ, ó ń sọmọ mi. Uh-uh. Wo bí mo mọ ọmọ tí mo bí. Rárá rárá, bí ìṣẹ̀ṣẹ̀ bí ẹ torí owó nísìn. Rárá rárá rárá, wàá sanwó yìí. Oya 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 oya, dá mi lóhùn, táìmù lọ. 150. Kíákíákíá. Má fi mi tẹ fóònù, áńgẹ́lì máa wá bá ẹ, mo sọ fún ẹ yẹn. 150, yes. Abímbọ́lá, Ari, Tari. Ah. Ẹ ra mà, owó wa dà. Rárá, ẹ jọ, ẹ má jẹun kùtà yìí ní Sunday, wọ́n ń ṣọdún. Bí mi ò rí Fanta mọ́, ẹ fún mi lówó. Ẹ ṣé mọ̀ pé Ìjẹ̀ṣà ni wọ́n lè fẹ́ jogún ṣọ́ọ̀ṣì. Ẹnì rí jogún. Kò gbọ́ bẹ́ẹ̀, kò gbọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ fún mi lówó mi ná. Torí Ìjẹ̀ṣà ni mi à ń sanwó tá sanwó tí a sọ onírúurú kùbákùgbé ọ̀rọ̀. Ìké má ní yóò wáyá. Lọ́jọ́ wo? Bẹ́ẹ̀ gbọ́, Ìjẹ̀ṣà ìparọ́. Ìjẹ̀ṣà ìparọ́. Òṣogbo wọ́n láwọn Ìjẹ̀ṣà kì í parọ́, ṣe yes. Tó kò jẹ́ pé Ìjẹ̀ṣà ọkọ̀ kan ló pa gẹ́gẹ́ yín pọ̀. Èsì róòlù Ìjẹ̀ṣà má sì lúbe mí nǹkan mọ́ nǹkan mi ń wá kiri lọ́dọ̀ Jésù kan. Ẹ̀yin daddy wa, àwọn daddy ò sí mẹ́. Wọ́n ti sanwó, mummy ti sanwó. Ẹ wá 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 wá. Ẹ jẹ wá lówó. Ilẹ̀ wí. Ẹ jẹ́ ń wo. Èló lẹ fẹ́ fún wa? Ẹnu ẹni sùúrù, ẹni sùúrù. Èló lẹ fẹ́ fún wa? Ẹ dá mi lóhùn. Èmi kọ́, mo yẹ. Mo yẹ, mo yẹ. Ẹni fún mi láṣọ ní lọ́jà Èkó 250,000 tí mo wọ̀ yìí, ó dà pé 240 kí n má fi kún. Ó ń gbọ́ báyìí, ó ń wò mí, ìyá ọlọ́jà ni 240. Tó o bá fún mi 50,000, mo mọ iye tó ń taṣọ tó wọ̀ yìí. Ó gbọ́ báyìí, lórí ọmọ ìyá aláṣọ ní mí lẹ́kọ̀ọ́. Mo mọ iye tó ń taṣọ. Ó ká nígbà tí mo wà ń Ṣàngó Òde, mo fẹ́ wọ móòlù ẹ̀, èyí tó gbé sọ́rùn yẹn máa já ní kàrà. Praise the Lord. Mi ò gba 50 o, 150 ni máa gbà lọ́wọ́ yín. Ó yá, ẹ fún ọlága nọ́mbà. Ẹ mú fóònù yìí ká ẹ máa ṣe kò lè kò lè mọ́ kò lè mọ́. Afẹ́rà láti báyìí. Ẹ ṣe àká ẹ ó yá, ẹ transfer. No, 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 ẹ transfer ń sìn. Ẹ mú fóònù yín. Fóònù tèmi lélẹ̀. Ẹ mú fóònù tí. Ẹ ah ẹ má parọ́ fún mi. Ẹ̀yin ò ń ṣe transfer lórí. Mummy mi, mo ní ìyá kan síbi, òun ló bí mi. Nígbà tí mo ń bọ̀ látọ̀run, Ọlọ́run tì mí sí ọ̀dọ̀ ẹ̀. Kò dẹ̀ jẹ́ kójú kó tì mí látìgbà tó ti bí mi. Ó wà wájú yín. Èló lẹ fẹ́ rí wa? Ah, ẹ wo, mi ò lọ wọrí o. Mi ń sọmọ wọrí. Mi ò já báàgì yín gbà, mi ń ṣọlẹ̀. Bàtẹ́ tó wá wọ́ báàgì yín mọ́ra, ẹ jọ̀ọ́. Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Onílùú tó pọ̀ nìyí. Ẹ̀yin ní Amẹ́ríkà, ẹ̀yin ní Germany, ẹ̀yin ní France, ẹ̀yin ní Australia, ẹ̀yin ní Naija, ẹ̀yin náà ní UK, ẹ ṣàánú mi. Wọ́ọ̀rì tẹ́ ẹ sọ yẹn ó affect mi. Ẹ́ kí n má ṣe bẹ́ẹ̀. Ah ah. Bí n ṣe MC Olúọmọ pàdé pàdé bí mo ń pàdé o.
Mi ní kó wájú yín tẹ́ ẹ bá fún mi nǹkan. Mo ti dúró, worry yẹn gan lẹ fi affect mi. Mo máa gbowó lọ́wọ́ yín kẹ́ tó lọ. Ẹ lówó báyìí. Ẹ fún mi láago yín. Tẹ́ ẹ bá lówó, ẹ kó aago wá. Mo mọ iye tó jẹ́ aago tẹ́ wọ̀ ẹ́, mo mọ iye tó jẹ́ tí n bá gbé dé Bisco lẹ́kọ̀ọ́. No, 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 no. Mo mọ iye tó ẹ dá mi lóhùn mọ́ mi. Ẹ bọ́ aago wá, tá a bá lọ tà á, a máa rówó tá a máa fi ṣàjọ̀dún. Àmín. Ẹ mo ní ká ẹ fẹ́ mi láago yẹn. Tẹ́ ẹ bá ti kówó wá, dá padà fún yín. Kí lẹ wí? Ọwọ́ mi ju eléyìí lọ. Ọ̀daràn ni màmá yìí. Ó yá, ta ló kù? Mr. Olúwa Olúwa Ṣáde. Yes. Ẹ fẹ́ nọwọ́. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí táwọn obìnrin, wọ́n ti sanwó gan. Yes. Mr. Anthony. Oh yes. Ah, wọ́n ti sanwó. Eh? Children, say, "Daddy, thank you." Mr. Dọ̀tun. Mr. Dọ̀tun. Hallelujah. Mo ti gbọ́, mo ti gbọ́, ìfẹ́ káwọn ọmọ mi tí ò sanwó fún wa kán gbọ́. Olówó kì í sọ̀rọ̀ púpọ̀, tálíkà ní máa ń pariwo. Praise the Lord. Yes. Amen. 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 Yes. Èló ni ti Daddy Williams? 500,000. Daddy Williams. Daddy Williams. Ẹ jọ, níbo náà wà? Mi ò rí wọn. Daddy Williams. Ó kàn gbọ́, ó kàn fẹ́ dá mi lóhùn. Ìjà mi àtiwọ́ bẹ̀rẹ̀ báyìí. Ó gbọ́, ó dá mi lóhùn. My children, say, "Daddy, pay our money." That is all. Yes. Mr. Alex. Alex. Ẹ dá wa lóhùn tàbí. Yes. Mr. Akintunde. Àwọn dà. Wọ́n lọ máa sanwó wa, wọ́n lọ máa san. Amen. Ẹ jẹun ọmọ.
Àmín.
Àpò ṣàdúrà fún yẹn, ṣàmì. Ẹ jẹun ọmọ.
Àmín.
Ṣàmì, ó ní mọ bójú ọmọ.
Àmín.
Àwọn ọmọ yín, òkìkí wọn máa kàn sí rere.
Àmín.
Children, you have a one daddy our back here, you know you cannot see him because of the decking. Say, "Daddy, give us something." Children, between water and minerals, what do you want? Say, "Daddy, thank you. Don't bring water for us." Ẹ tí mọ nǹkan kan pé wọn ò ní ṣàjọ̀dún yẹn, parọ́ ni. Wọ́n máa ṣe. Mo ní wọ́n máa ṣe. Amen. Ṣé mẹ́ dáadáa? Èmi náà jẹ yín lówó, mi ò tí ì san bẹ̀, ẹni sùúrù o. Ẹrù pọ̀. Àjẹyìn ló èmi tèmi dúró. I will pay, I will pay. Mo jẹ yín 2 million. Màá gbàdúrà, tó bá máa dọjọ́ 3, máa rí a pé. Àdúrà wa gbà.
Àmín.
Ṣàmì, ó máa láyọ̀ lórí ọmọ.
Àmín.
Ṣé ẹ mọ nǹkan tó múnú mi dùn?
You know what makes me happy?
Pé Ọlọ́run bá wa ṣe.
That God did it for us.
Kò sọ́mọ tí wọ́n ń gbé lọ bed hospital ń bí.
That we did not hospitalize any of our children.
A sì ń sìnkú ọmọ ń bí.
And we don't bury our children here.
Léni léni léni.
Today,
Ẹni tí ẹ̀mí ẹ̀ fẹ́ dákẹ́, wọ́n gbé wá bí, ó dá láàyè padà.
Someone that was about to die was brought here and God revived that person.
Ẹ̀ ń ṣe Sunday school ni.
Sunday school was going on.
Wọ́n rù wá ni.
They rushed the person down.
A sì gbàdúrà fún.
And we prayed for the person, and God has healed the person.
Ó ti wà òkè. Ẹni yẹn ṣe bímọ tán ni.
The person just finished delivering.
Àtìyá àtọmọ wọn ò ní dòkú.
Amen.
Àkí ló wá dé tí mi ò ní bá àwọn ọmọ yìí dúpẹ́?
Why won't I give thanks and celebrate with these children?
Gbogbo ohun tẹ́ẹ̀rí tí mò ń ṣe láàrin, inú mi ń dùn.
All I'm doing among you, I'm happy.
Ọlọ́run ò ṣe ìpè yìí ní ìpè tí ń sìnkú.
God did not declare this calling as one that bury people.
Ohun tó múnú mi dùn nìyẹn o. Bó bá dẹ̀ rí pé mò ń dunnú, inú ń bí ẹ, wọ́n ló mọ̀.
If you are angry because I'm happy, that's your own cup of tea.
Mi ò mọ burial ground anybody.
I don't know anyone's burial ground.
Ẹ pè mí lórí fóònù pé daddy, ẹnìkan wọ́n ti rush ẹ o.
You did not give me a sudden call.
Ọlọ́run tí ò jẹ́ orí bẹ́ẹ̀.
God did not allow that to happen.
Àwọn ọ̀dọ́ wa náà nílùú òyìnbó, wọn ò pè mí fún ibi rí.
Our youth never see they are safe and sound.
Wọn ò pè mí fún àwọn tó wà lọ́sítrélíà, wọn ò pè mí fún bànújẹ́.
No emergency call. No emergency call.
Ìpè ayọ̀ ni mò ń gbọ́ lórí gbogbo yín.
I receive call of joy over all of you.
Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ dúró ní kẹ́ ẹ dá sọ̀rọ̀, kẹ́ ẹ dá bá mi yin Ọlọ́run. Àwọn ọ̀tá mi ló jókòó yẹn o. Àwọn ọ̀tá mi, ìyàwó pásítọ̀ wà nú àwọn ọ̀tá mi. Ó jókòó, ó jókòó. A ó ké hallelujah ńlá kan.
We shout one hallelujah.
Bó o bá ṣe mọ̀ pé Ọlọ́run ṣe ni kó o ṣe lórí ọmọ ẹ.
If you know how good, if you know that God has been so good to you, then shout hallelujah.
Bọ́lọ́run ṣe ṣe fún ẹ ni kó o ṣe ké hallelujah yẹn. A ò sì kú ọ̀dọ́.
We did not bury any youth.
A ò sì kú ọmọ wẹ́wẹ́.
We did not bury children.
A ò sì kú aláboyún.
We did not bury pregnant women.
A ò sì kú ọmọ ọwọ́.
We did not bury our young children.
A ò sì kú ọmọ ìrìnsẹ̀.
We did not bury those that are just walking.
Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó wọnú ìdè.
No minister of God in bondage.
Kò sí ìránṣẹ́ Ọlọ́run tá a gbọ́ ikú lé lórí.
No death.
Gbogbo ènìyàn, hallelujah ńlá kan, ògo kan yóò.
Hallelujah.
Máa béèrè ohun tó fẹ́. Máa béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa béèrè ohun tó fẹ́.
Ask God whatever you want.
Máa béèrè ohun tó fẹ́.
Start asking God whatever you want.
Daddy, béèrè.
Daddy, ask.
Ọlọ́run máa yanjú ẹ̀.
God will settle it.
Ó máa fi lé ẹ lọ́wọ́.
God will give it to you.
Ire ló máa rí lóṣù yìí.
You will receive goodness this month.
Wọ́n máa fi ire ká ẹ mọ́ lọ́sẹ̀ yìí.
They will bless you with goodness this month.
Ó máa gba ìpè ayọ̀.
You will receive call of joy.
Àrìnàkórè máa ṣẹlẹ̀.
Unexpected blessings will come your way.
Máa béèrè ohun tó fẹ́.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.